Hey guys, your boy the Google of Lagos. I'm currently live in
Ibi kó dáa lèmi ò bá wọn wà nílé ayé yèmí ò ní bá wọn jókòó síbi ìjókòó ọ̀tẹ̀dẹ́gbẹ̀gà Àlàní. Ẹ kú ilé gbogbo ẹ̀yin alára mi, mọ̀mọ́ tó ti bọ́rọ̀ míì dé. Ọ̀rọ̀ nípa viral video Egungun of Lagos yìí ni o. Àrùn tí ń sogójì wọn ní sọ̀ọ́dúnrún, àìlásọ lọ́rùn pàkáńkọ́. Dégbèga Àlàní, ó mọ̀ ló tápérò fọ́mọ erin wo. Àwọn òrònú kan bẹ tó yá fàyọ nínú viral video Egungun of Lagos, ẹ jájọ tàn án kálẹ̀ o. Men has come, men has come. Èèyàn tí ò bá ṣerú ẹ̀rí kó kọ́kọ́ jòkó ta àkọ́kọ́. Ẹ àní kí Mr and Mrs Saint ó cast the first stone sẹ́. Ọ̀rọ̀ viral video Egungun of Lagos yìí kéré jọjọ, àní kò tóhun tó yẹ àgbà bí ẹni gbàgbọ́ ọtí. Wọ́n ní fọ́nrán àgbéléwò tó gbàgbóró kan yìí ló mọ̀ pé Egungun of Lagos yàn níbi títí ń bóbìnrin míì sọ̀rọ̀ lójú òpó ayélujára. Ẹ àṣà àkámórí ibùsùn níbi títí ń ṣe tòmí ń tòyò fóbìnrin olóbìnrin. Ẹ sì kọ́kọ́ jẹ́ ká ṣírí Egungun of Lagos ó túná, kẹ́ka mórí obìnrin míì kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní sàn pàkọ́ bíi ti bàtà.
Jẹ́ ká rí lórí
WhatsApp video lásán ló gbayé tẹ̀sí torí bẹ́ẹ̀ fẹ́ tògo ológo bọ̀ mi. Ẹ ronú ọjọ́ iwájú ọmọ Nàìjíríà. Viral video lásán lẹ rí, sex scandal kọ́, ẹ̀dá ni. Bó bá tiẹ̀ wájú ọmọ Nàìjíríà ń bàtàsà ẹ̀ bá ti gbẹ̀mí ẹ̀, bóyá ilẹ̀ bá tiẹ̀ dáná sun lé ẹ̀ gan kó tó rọ̀rọ̀ wí jáde fáyé. Ẹgbẹ́ àsìmẹ̀dọ̀, ẹ jẹ́ kí Egungun of Lagos orílẹ̀ ayé gbé ọmọ ológo ológo rẹ̀ tó ti ṣiṣẹ́ fún látẹ̀yìnwá. Àwọn kánsílọ̀ kàyéfì, ẹ̀yẹn kánsílọ̀ sọnù. Àmọ́ ṣá, sábàbí ńlọrọ̀ viral video Egungun of Lagos yìí o, ó tó àrònú jinlẹ̀ ká kẹ́kọ̀ọ́ ká lè mọ́gbọ́n kan robi aṣọ. Dégbèga Àlàní, ó ti wá di pé èèyàn tí ò fẹ́ doníyẹ̀yẹ́ kó mọ́ gbìyànjú àti dẹni àpèwáwò ńlẹ̀ yìí. Àbí bóyá ń ṣe ni kóníkálùkù ọkùnrin ó ta kété jìnnà sábò, torí ọ̀pọ̀ àtẹ̀yìntọ̀ tí ń fọjọ́ gbogbo sáré kólógo ọmọ ó padà sẹ́yìn fẹ̀yìnra lẹ̀ bí ọlọ́gbọ̀ngbọ̀n. Wọ́n ní Kúyẹ́ ọmọ Adégòkè tí ń jẹ́ Egungun of Lagos ò lóyà nínú ìgbéyàwó. Àwọn kẹ́tì ẹ̀ ní kí lókùn tẹ́ Egungun of Lagos ń fẹ́ lẹ́yìn ìyàwó ẹ̀ tó dára bí egbin. Mo gbọ́ tọ́pọ̀ ọkùnrin ń jẹ́ Egungun of Lagos nípa ti yẹ ọ̀rọ̀. Mo gbọ́ lẹ́nu ọ̀pọ̀ ọkùnrin tí wọ́n ní ó yẹ kí Egungun of Lagos ó má gbèrè gbọ́gbéyàwó ẹ̀ sí wetin man do man o. Ìwà tí gbogbo yín wù lábẹ́ aṣọ tẹ́ ẹ̀ fi hàn fáráyé. Èèyàn tó bá lè ní pé kòkòrò abo mi ò já ń lóko jẹrí kó wá bí kó wá wí. Èèyàn tó bá lè fọjọ́ iwájú rẹ̀ búra kó wò bóbìnrin míì lájọṣepọ̀ nínú ìgbéyàwó rí, kó bọ́ síta wá fògùn láàdì apanipààrẹ̀ eléèké lẹ́sẹ̀kẹsẹ̀ búra o. Abo àtẹ̀yìntọ́ wá ń fi fọ́nrán ìbálòpọ̀ akẹgbẹ́ yín dúnkùkù lájà, ẹ sì kọ́wọ́ tì í lẹ́yìn títí tẹ́ fi fẹ́ fọmọ ológo wálẹ̀. Bí ìbárántí pọ̀ mọ́ Áfíríkà ní mí àyà mi a sì tún já, torí wọn ò fẹ́ kọ́mọ ológo mú kèkó ráyé gbé. Bí lágbájá ó ṣe wálẹ̀ dẹni yẹpẹrẹ ni wọ́n mọ̀ wá kiri. Àgàgà bónítọ̀ ń bá wá rórí gbé tó dẹni àpèwáwò yọ bọ́ńbọ́ jù wọ́n lọ nínú tí wọ́n jọ ń ṣe. Wọn aṣọra wọn dòkúta ẹ̀kọ́sẹ̀ bíi kónítọ̀ wọn padà wálẹ̀. Nàìjíríà, ogún mọ̀ pọ̀ fọ́mọ ológo. Sisterhood, ẹ̀ ńlẹ́, mo dọ́dọ̀ ti yín náà o. Ayé ti wá mọ̀ ní sókúta ẹ̀kọ́sẹ̀, irinṣẹ́ ìfàsẹ́yìn tó yẹ kẹ́ni ó sá fún. Ẹ̀rí porúkọ rere lẹ wá yàn fúnra yín lọ́dọ̀ akọ báyìí. Agent of backwardness, abogan tún bẹ̀rù abo níbi tó le dé. Dégbèga Àlàní, èmi ò ní pé ohun tẹ́gúngún of Lagos ṣiṣẹ́ bójú mu o. Àti pé as a married man, ìwọ àtìyàwó rẹ nìkan ló yẹ kó jẹ́ kẹjọ mọ́ tòmí tòjú ara yín níyẹ̀wò o. Mi wìlí kọ́mọ ẹnìkan kàn déédéé dìde àti ronú àti bọ́jọ́ iwájú ọmọ ẹlòmíì jẹ́ láfẹ̀mọ́jú. Èmi ò ní bá wọn lọ́wọ́ nú ẹ̀ẹ́dẹ́gbèga. Ẹ sì gbà á bí ẹni gbàgbọ́ ọtí, torí kí fìtílà Kúyẹ́ ọmọ Adégòkè ó lè wọ̀ lọ́sàn kan òru kan. Bóyá kí gbogbo ìlú mọ̀ọ́ká ọkùnrin ó bẹ̀rẹ̀ sí ní táṣírí àwọn olójú kòkòrò ìyàwó ilé tí ń fọyàn wọn bẹ́kọ lórí DM síta o. Kẹwàá mọ̀ pábó ń bayé jẹ́ lọ. Ibi gbogbo là ń gbé dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ. Egungun of Lagos ló dé, àwa mẹni tí ó kàn sẹ́. Àtẹnifayẹ sílẹ̀ tí ń léyàwó oníyàwó kiri, àtìyàwó ilé tó fọkọ ẹ̀ sílẹ̀ tí lọ rèé gba pọ́nrán ọkọ ẹlòmíì. Ìgbájú ìgbámú tìpátìkúkù lọkùnrin míì fi ń bá yẹ èlò lọ́ọ̀dẹ̀. Irú wọn náà sì jáde wọn mọ̀ mú Kúyẹ́ ọmọ Adégòkè tí ń jẹ́ gúngún. Ó mà ṣe o, àṣírí irú yín ò ní bò ó. Brotherhood suppose do well for brotherhood. Kí sisterhood náà mọ̀ ṣèkìlọ̀ fáwọn akẹgbẹ́ wọn kí wọ́n yé báyé ọmọ ẹlòmíì jẹ́.
Viral video lọ́tún lọ́sì.
Dégbèga Àlàní, àní kíkúyẹ ọmọ Adégòkè tí ń jẹ́ Egungun of Lagos ó tó débi tó wà yìí, ó lóhun tó máa kọ́ ní ti là kọjá. Oúnjẹ tó máa Adégòkè wá ń wá látọdúnmọ́dún ti wá délẹ̀ báyìí o. Ńlọmọ ẹnìkan wá jókòó síyẹ̀wò ló ronú àti dákòkò ló lábẹ́. Ẹni ayé màdẹ̀kan ẹ ṣe kó dáa. Mo kí ọ Pàṣọta aya Adégòkè, obìnrin rere lọ́ọ̀dì ọkọ.
Ọlọ́gbọ́n obìnrin sọ́ra rẹ̀ dàdàbà. Ó ràgàbò kílí ẹ̀ mọ́ bá bàjẹ́.
Arígbìyànjú rẹ̀. Nǹkan báyìí.
Àwọn ẹlẹ́nu rírùn obìnrin kan tún sọ kòbákùn gbé ọ̀rọ̀ sí wọ́n ní òyò protect ọkọ rẹ̀ tó bímọ fún.
Àwọn kan ní kó fọkọ́lẹ̀. Abẹ́ẹ̀rí nǹkan.
Ọmọ Adégòkè tí ń ṣaya lọ́ọ̀dẹ rẹ̀. Irú pàṣọ́tà níwé òwe ń dárúkọ ṣe bẹ́ẹ̀ kàwé mímọ́.
Èmi náà kà á, mo kà á.
Ẹni bára ya rere fẹ́, ó rójú rere Olúwa náà ni.
Ó rójú rere Ọlọ́run. Àkíkà.
Bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀ àwọn abo tí ń pé pàtó ṣá ọmọ dáàbò bọ́kọ ẹ̀ yìí ò ní relationship wọn ò lórí ọkọ o.
Àlọ́kọ̀ wọn ò tiẹ̀ lè dálé tó.
Aláyé rírun bíi bisikíìtì kébì tí ò ní mọ̀ràn ká àlàáfíà àgbà ni.
Afẹ́jẹmọ́fìá yó ni wọ́n.
Dàbí mo ṣe dà lọ́pọ̀lọpọ̀ gbogbo wọn.
Tí kúni lóko òdì ọ̀pẹ̀rọ.
Olójú kan tí ń bólójú méjì ṣe rí òkò. Sẹ́ni tí ò rí lé ọkọ gbé òní sọ fáyẹ ẹlòmíì pé kó fi lé ọkọ rẹ̀ lẹ̀ ní dan.
Àwọn kánsílọ̀ ìsọnù.
Ẹ fi pàtósà lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kóbìnrin rere ó gbélé ọkọ rẹ̀ dọjọ́ alẹ́.
Nígbà táwọn gan ò rí lé ọkọ gbé. Lẹ́mọdé yìí.
Gbogbo ohun tí Ṣáídà Bòbò jẹ́ sọ àánú ṣe mí.
Ìyẹn ò ti gbàgbé ọpọlọ sínú ìyá lọ́jọ́ Àbí?
Ṣe bẹ́yẹn ló blessing CEO tó ní káya Adégòkè ó mọ̀ fi lé ọkọ rẹ̀ lẹ̀.
Àkíkà.
Kọ́mọlọ́mọ ó dìde láti bá yé ọmọ ẹlòmíì jẹ́.
Ṣé bá wà fún wọn lọ́díẹ̀nsì.
A sì fún wọn ní ọ́díẹ̀nsì. Kọ́lọ̀ ó ṣàánú wa. Ọ̀pọ̀ abo ìbádàbí pàṣọ́tà ní ayé ìbárójú. Irú aya Adégòkè ló yẹ àgbàdo àkádá ni wáyé ó fúnni láyà.
Abẹ́ẹ̀rí nǹkan, aya rere lọ́dẹ ọkọ.
Ẹ̀dúná bó bá tiẹ̀ wá fọkọ rẹ̀ sílẹ̀ gan tó da lérú. Ṣé bẹ́yìn ṣètì bẹ̀bẹ̀rẹ̀ olórí kíkú oní BBL yìí náà lẹ́tù lọ tòrò mọ́ kúyẹ̀ kó fi yín ṣaya.
Àwọn náà kọ́ ni wọ́n lọ bá ní. Àwọn ni wọ́n lọ rèé tòrò mọ́.
Gbogbo èèyàn tó bá ń ronú kílé Google of Lagos yóò dàrú òní kúure lọ́là náà bìí sálọ́lá Jésù Tọ́ kí gbogbo ọmọ ológo ṣọ́ra o, pàápàá jùlọ fáwọn abo àtẹ̀yìntọ̀ tí ò fẹ́ kárí mú mi.
Àṣẹ. Ẹja ṣọ́ra sí. Àmàlàgbà tó dakùn délẹ̀ tí lóró.
Bóyá ká bẹ̀rẹ̀ sí ní bára wa sùn nínú òkùnkùn torí àmọ̀yàwó olè gan tó fẹ́ràn ẹni dénúdénú.
Àbí? Ẹja mọ panáká tó lára wa.
Títí dìgbà míì, ọjọ́ míì, ọjọ́ rẹ.
Lẹ́mọdé yìí.
Dégbèga Àlàní lèmi ń jẹ́.
Ẹ káàbọ̀.
Ilé wa bàbá gbé bí mi, ọ̀dẹ̀dẹ̀ wa nìyàwó mi dàgbà. Ìpàdé tún dìgbà míì o, ẹ̀já ṣe é re.